Wọ́n ní ẹ fẹ́ ṣe settlement pẹ̀lú àwọn ẹni àná tó ń ta bra l'under staircase, pé fẹ́ ṣe settlement.
Ẹ tí wọ́n bá sọ, ẹ tó bá jóná, kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀ yẹn bẹ́ẹ̀ ẹni tó bá.
Ah, ah, irọ́ ni, kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀ kẹ̀.
Kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀.
Ṣé pé ẹ lè bẹ̀bẹ̀ náà? Ṣé bọ́ ọmọ yín wà lọ́wọ́ ẹ̀ àti ọmọ mẹ́rẹ̀ẹ̀rin?
Eléyìí ń sọ̀rọ̀ àwàdà. Gbogbo ẹ̀kan tèmi náà, mo come across kìíní yẹn láàárọ̀ lóru ìgbà tí mò ń scroll phone mi. Mo rí and I go through the comment section. Mi inú mi ò dùn wọ́n rárá pẹ̀lú nǹkan táwọn èèyàn ń tí wọ́n.
Ẹ àwọn ṣe rí comment section yẹn, àwọn yẹn inú group náà wà. Sórí iṣẹ́ táwọn yàn nìyẹn.
Ẹni sùúrù. Inú mi ò dùn pẹ̀lú nǹkan táwọn èèyàn sọ. Àkọ́kọ́ náà, èèyàn tó kàn jí tó kàn rò pé èmi ló ń tà láti ṣe settlement àbí mo ló ń bẹ ẹnìkan, mo ń dọ́gbọ́n pẹ ẹnìkan lẹ́yìn, mo ń contact ẹnìkan lẹ́yìn kankan, ẹni yẹn ó máa contact òṣì táyé máa fi parẹ́ ni.
Kí nìdí? Kí nìdí?
Why would I choose to low máa lọ kàn fún kíni? Kí ẹ má bínú, kí ni ṣé orédìí àgbébọ̀ lọ́jà ó lọ kówó lé tó bá yọgbọ̀n, ṣé ẹlẹ́dìí ẹ máa gbé ta? So èmi ló ń gbà sọ̀rọ̀ lẹ́yìn, sọ̀rọ̀ kíni?
Ní wàá wò pé ńgbà tó láti dé, wọ́n dẹ̀ ti sọ pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà pé ẹ fẹ́ pa àwọn lọ́hùn, pé tẹ́ bá ti pa àwọn lọ́hùn, ẹ máa wá kógún àwọn, ẹ wá kó lọ fi bẹ́ẹ̀.
Mọ̀ pé
Òkú àná.
Ọ̀dẹ̀ àtòpònú, ìrònú wọn yàtọ̀ síra wọn.
Ọ̀dẹ̀ kí ni ìyàtọ̀ ọ̀dẹ̀ àtòpònú sà?
Ìrònú wọn yàtọ̀ síra wọn. Bákan náà tó máa ronú, tí yẹn tó bá ronú, tó bá ronú ẹ̀ lọ wù, tó máa padà dé gọ́tà ló máa já sí. Bí kejì náà bá ronú, tó máa padà dé ṣáláńgálá já sí. So ìrònú wọn yàtọ̀ síra wọn.
Ẹ̀yin èèyàn wa, ẹ mà ti gbọ́ àwọn ọ̀rọ̀ yìí tí Lizzy Anjorin àti ọkọ rẹ̀ tí wọ́n sọ nínú fídíò tí ẹ ṣẹ̀ wò tán yìí, látàrí ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ lórí ìyáálé rẹ̀ nígbà kan rí tí gbogbo wa mọ̀ sí Fọlá Tinubu, lórí ọ̀rọ̀ olóyún dé pẹ̀lú òṣèrékùnrin àtọ̀ Àrẹ̀mú Afọláyan. Kí ni ohun tí ẹ lérò lórí ọ̀rọ̀ tí arábìnrin yìí àti ọkọ rẹ̀ tí wọ́n sọ nínú fídíò yìí? Ohun tí ẹ bá lérò, ẹ̀yin èèyàn wa, ẹ tẹ̀ sí comment section. Tó bá rí bákan náà, ó dàbọ̀.
So ọ̀rọ̀ wọn yàtọ̀ síra wọn. So wọ́n lè máa fẹnu sọ tó máa fẹnu bẹ́ẹ̀ tèmi o, èmi ò ní kọ́kọ́ ṣe pẹ̀lú ògùn. Mo fẹ́ kí kinní kan kó yé.